Otasansan rédíò and TV.
A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń wò wá, tẹ́ dẹ̀ ń gbọ́ wá káàkiri àgbáńlá ayé lórí ìkànnì wa Otasansan Rédíò TV Yorùbá. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Tajudeen Olówó Kéré Otasansan lórúkọ tèmi. Ìnàjú ẹkùn tí bọdẹ lẹ́rù ní gbogbo ìgbà. Ẹ̀ṣọ́ kò yí ni mí, Ìkòyí ẹ̀ṣọ́ nílé bàbá tó bí mi lọ́mọ. Kí la tún mú wá tá a tún ní kájọ ṣe àtúpalẹ̀ rẹ̀? Eléyìí tá a tún mú wá lásìkò yìí, òun náà ni àtúpalẹ̀ ìtàn àwọn ìyálóde tó ti jẹ nílẹ̀ Ìbàdàn. Tá a bá ń sọ̀rọ̀ nípa ìgbìmọ̀ Olúbàdàn nílẹ̀ Ìbàdàn, ipò kékeré kọ́ ni ipò ìyálóde nílẹ̀ Ìbàdàn nínú ìgbìmọ̀ Olúbàdàn tìlú Ìbàdàn. Bẹ́ẹ̀ ni. Àwọn ìyálóde mélòó ló ti wá jẹ nílẹ̀ Ìbàdàn? Báwo ni wọ́n ṣe jẹ léra wọn? Ta ni ìyálóde àkọ́kọ́ nílẹ̀ Ìbàdàn? Ọdún wo ló jẹ? Lásìkò baálẹ̀ wo ni ìyálóde bẹ̀rẹ̀ nílẹ̀ Ìbàdàn? Oyè ìyálóde ló bẹ̀rẹ̀ nílẹ̀ Ìbàdàn lásìkò baálẹ̀ wo? Ọdún wo ni? Báwo ni wọ́n ṣe jẹ tẹ̀léǹtẹ̀lé kó tó wá kan màmá Oyèkànmí tí wọ́n jẹ́ ìyálóde tilẹ̀ Ìbàdàn lọ́wọ́lọ́wọ́ báyìí, màmá Teresa Oyèkànmí, ìyálóde tilẹ̀ Ìbàdàn lọ́wọ́lọ́wọ́ báyìí. Àwọn nǹkan tí a fẹ́ ṣe àtúpalẹ̀ wọn rèé o nínú fídíò yìí. A fẹ́ mú àbọ̀ ọ̀rìnkìnníwín iṣẹ́ ìwádìí àtúpalẹ̀ ìtàn tá a ṣe, a fẹ́ mú wá fún yín nínú fídíò yìí. A sì fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ kẹ́ ẹ jẹ́ ká jọ gbọ́ láti bẹ̀rẹ̀ títí dópin. Gẹ́gẹ́ bí àtúpalẹ̀ ìtàn tá a ṣe, àkọsílẹ̀ jẹ́ ká mọ̀ wípé ọdún 1850 ni jíjẹ oyè ìyálóde nílẹ̀ Ìbàdàn ló bẹ̀rẹ̀ lásìkò ìṣàkóso Akọni Ọmọlólú gẹ́gẹ́ bí baálẹ̀ ìlú Ìbàdàn lọ́dún 1850. Ìyálóde àkọ́kọ́ nílẹ̀ Ìbàdàn ni màmá Olóyè Ṣubúọlá. Màmá Ṣubúọlá ló gba oyè Olúbàdàn, ìlẹ̀kẹ̀ Olúbàdàn lọ́dún 1850, tó sì lògbà títí di ọdún 1867. Màmá Ẹfúnṣetán Aníwúrà, obìnrin bí ọkùnrin, ló gba ìlẹ̀kẹ̀ oyè ìyálóde lọ́wọ́ màmá Ṣubúọlá gẹ́gẹ́ bí ìyálóde kejì tó jẹ nínú ìtàn Olúbàdàn. Ọdún 1867 ni màmá Ẹfúnṣetán Aníwúrà ló gba ìlẹ̀kẹ̀ oyè gẹ́gẹ́ bí ìyálóde tilẹ̀ Ìbàdàn ẹlẹ́ẹ̀kejì. Madam Ìyáọlá ló jẹ́ ìyálóde ẹlẹ́ẹ̀kẹta lọ́dún 1885 tí màmá Làǹlátù Gíwá tó sì bọ́ sí orí àga ìyálóde tilẹ̀ Ìbàdàn lọ́dún 1885 Gẹ́gẹ́ bí ìyálóde ẹlẹ́ẹ̀kẹrin nílẹ̀ Ìbàdàn. Lẹ́yìn ìyálóde Làǹlátù, ìyá ìsàlẹ̀ Ọ̀ṣun ló gba ipò lọ́dún 1814 gẹ́gẹ́ bí ìyálóde karùn-ún nílẹ̀ Ìbàdàn. Màmá ìsàlẹ̀ Ọ̀ṣun yìí ó lo ọdún 4 kí ọlọ́jọ́ tó dé lọ́dún 1917. Màmá Ramlatu Ajíṣẹ́ọmọ ó gba ìlẹ̀kẹ̀ gẹ́gẹ́ bí ìyálóde lọ́dún 1917. 1917. Màmá Ajíṣẹ́ọmọ yìí náà sì ni ìyálóde kẹfà nínú àtúpalẹ̀ ìtàn tá a ṣe, ìyálóde kẹfà nílẹ̀ Ìbàdàn. Ó sì papòdà lọ́dún 1935. Nínú tẹ̀síwájú àtúpalẹ̀ ìtàn wa, ó yé wa wípé Màmá Rúkàyà Àkàndé ló jẹ oyè ìyálóde ilẹ̀ Ìbàdàn lọ́dún 1935. Bẹ́ẹ̀ ni, 1935 ó ní Màmá Rúkàyà Àkàndé ló jẹ oyè ìyálóde gẹ́gẹ́ bí ìyálóde keje nílẹ̀ Ìbàdàn lásìkò Ọba Okunola Abbas, tó jẹ́ pé Ọba Okunola Abbas yìí, òun náà ni orí rẹ̀ náà ni oyè baálẹ̀ Olúbàdàn ló ti di ọba Olúbàdàn tilẹ̀ Ìbàdàn. Ṣáájú kí ọba, ìtumọ̀ ọ̀rọ̀ yẹn ni pé ṣáájú kí Ọba Okunola Abbas, ṣáájú kí ó tó di Olúbàdàn, ọba Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, baálẹ̀ òun ni wọ́n máa ń jẹ nílẹ̀ Ìbàdàn tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àsìkò Ọba Okunola Abbas ní ilẹ̀ Ìbàdàn bẹ̀rẹ̀ sí gbadé gẹ́gẹ́ bí ọba nílẹ̀ Yorùbá. Lẹ́yìn Màmá Rúkàyà Àkàndé gẹ́gẹ́ bí ìyálóde ẹlẹ́ẹ̀keje nílẹ̀ Ìbàdàn, Màmá Abímbọ́lá ló padà di ìyálóde kẹjọ lọ́dún 1948, ó sì lògbà di ọdún 1961 gẹ́gẹ́ bí àkọsílẹ̀ bó ṣe fi yé wa nínú àtúpalẹ̀ ìtàn wa. Ìyálóde Adébísí Àbẹ̀ó ló di ìyálóde kẹsàn-án láàrin ọdún 1961 sí ọdún 1974. Lẹ́yìn ìyálóde Adébísí Àbẹ̀ó, Màmá Wúràọlá Ẹ̀sán ló di ìyálóde ilẹ̀ Ìbàdàn kẹwàá ẹlẹ́ẹ̀kẹwàá lọ́dún 1975, ó sì lògbà títí di ọdún 1985. Nínú tẹ̀síwájú àtúpalẹ̀ ìtàn wa, àkọsílẹ̀ ó jẹ́ kó yé wa wípé Màmá Umani Aládé ló di ìyálóde kọkànlá nílẹ̀ Ìbàdàn lọ́dún 1985, ó sì lo sáà, ó lògbà títí di ọdún 1995, tó túmọ̀ sí wípé ọdún 10 ó ní Màmá Umani Aládé ló lò lórí àga oyè ìyálóde tilẹ̀ Ìbàdàn gẹ́gẹ́ bí ìyálóde kọkànlá nínú ìtàn ilẹ̀ Ìbàdàn. Lẹ́yìn ìyálóde Umani lọ́pọ́n bá sún kan ìyálóde Wúràọlá Akíntọ́lá. Màmá Wúràọlá Akíntọ́lá yìí ló sì di ìyálóde kejìlá nílẹ̀ Ìbàdàn lọ́dún 1995. Ìyá sì lògbà Gẹ́gẹ́ bí ìyálóde tilẹ̀ Ìbàdàn títí di ọdún 2007. Ìyálóde Aminatu Abiodun ló gba ìlẹ̀kẹ̀ oyè lọ́wọ́ Ìyálóde Wúràọlá lọ́dún 2007. Ìyálóde Aminatu Abiodun ó sì lò sáà gẹ́gẹ́ bí ìyálóde 13 nílẹ̀ Ìbàdàn títí di ọdún 2018. Nígbà tó yá tí màmá Ìyálóde Aminatu Abiodun, tí màmá re ìwàlẹ̀ àṣà, tí wọ́n rebi àgbáre, lọ́pọ́n bá sún kan ẹni tí oyè rẹ̀ tún ga jù nínú ìgbìmọ̀ ìyálóde nílẹ̀ Ìbàdàn, ìyẹn Màmá Teresa Oyèkànmí. Màmá Oyèkànmí sì di ìyálóde 14 nílẹ̀ Ìbàdàn lọ́dún 2019 lásìkò kábíyèsí Ọba Ajé Ògúngúnnísọ̀ gẹ́gẹ́ bí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn lọ́dún 2019. Àtúpalẹ̀ eléyìí tá a ṣe yìí ló jẹ́ ká mọ̀ wípé ìyálóde 14 òní wọ́n ti jẹ nílẹ̀ Ìbàdàn títí di àsìkò tá à ń sọ yìí. Ìyálóde 13 ló ti jẹ ṣáájú kí màmá Ìyálóde Teresa Oyèkànmí kí wọ́n tó bọ́ sórí àlééfà lọ́dún 2019. Ṣé wàá rí i pé ìtàn ò ní tán, ìtàn kò sì ní gbàgbé, torí pé ìtàn là ń kọ lójoojúmọ́. La fi máa ń sọ yìí pé ohun a bá ṣe lónìí, ọ̀rọ̀ ìtàn ni ó dà bó bá dọ̀la, torí pé ohun táwọn kan ṣe lánàá òun là ń sọ gẹ́gẹ́ bí ìtàn lọ́jọ́ tòní. Ohun táwọn náà ṣe lónìí yóò padà dìtàn bó bá dọ̀la. La fi ní ẹjẹ́ àgbáyé kásáyé re, ẹjẹ́ àgbáyé káwùwà re, kítàn kó lè sọ rere nípa tèmi, nípa tiẹ̀ náà. Tẹ́yìn náà bá wá gbádùn eléyìí tí a tún mú wá fún yín lórí ìkànnì wa Otasansan Rédíò TV Yorùbá, ẹ má gbàgbé o láti bá ní subscribe sórí ìkànnì yìí, kẹ́ ẹ sì bá ní share fídíò yìí kó lè káàkiri, kó lè débi tó yẹ kó dé. Ẹ sì má gbàgbé láti tẹ notification bell, ìyẹn aago rán mi létí, kẹ́ ẹ lè láǹfààní láti máa wò wá, láti máa gbọ́ wá lóòrèkóòrè tá a bá tún ti mú àtúpalẹ̀ ìtàn míì wá fún yín. Ẹ ṣé o bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá níkànnì Otasansan Rédíò TV Yorùbá. Orúkọ tèmi ò yípadà o, Tajudeen Olówó Òkèrè lórúkọ tèmi. Ìnàjú ẹkùn tí bọdẹ lẹ́rù ní gbogbo ìgbà. Ẹ̀ṣọ́ kò yí ni mí, Ìkòyí ẹ̀ṣọ́ nílé bàbá tó bí mi lọ́mọ. Ẹ ṣé o, mo dúpẹ́. Èmi ní mọ̀ wà, ẹ̀yin náà ní mọ̀ bá láṣẹ Èdùmàrè. Nǹkan ò ní ṣe yín o, nǹkan ò ní ṣe mí. Ọlọ́run ọba Èdùmàrè kò ní gba àlàáfíà ara wa